Never raise your hand to your kids because it leaves your brain unprotected.
Wow.
Ṣé mọ̀ pé tí bá wà lọ́dọ̀ mo máa dà mí pé ẹ̀wọ̀n ni mo wà.
Kò yé, kò pa, kò wálẹ̀.
My dear, you are not getting it.
Mo get ẹ.
Bible sọ pé.
Pé àyà ọmọdé ni wèrè dì sí.
A lè fẹ́ bá túká náà.
Ìyàwó nílé ìyá àdìsúnwó ná.
Mo mọ̀ ń pọ̀ sí, mò ń pọ̀ sí, mò ń pọ̀ sí, mo dàrú, mò ń gbẹ. Kí ló dé, kí lè ṣẹ̀mí náà?
Kò ń ṣe tó mi náà, ó ṣàwọn pé tábà ti ṣe kó máa rá sùn jẹ́jẹ́ ni kí ó kó máa lọ di kó máa dànù.
Mọ́ọ̀tì kan sí sísítà mi ni o.
Kò ní yá ọmọ kan sí sísá ẹ̀yẹ. Ó lọ sí Samuel ló ń jẹ́ lójú. Samuel ló ń wẹ̀ ó lè ó lè. Bọ́ ṣẹlẹ̀ yóò tó ẹ.
Eléyìí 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 bí àtẹlẹwọ́ wọn kàn bí gìtá yín mi ò ṣe mọ́.
A noun is Bobo. Don't beat me again.
Àwọn daddy wa náà sọ fún mi pé ẹ report pé Dárasími máa ń jẹ ìjẹkújẹ ní class. Ẹ jọ, kí ni tiyín? Kí ló kàn yín bẹ́ẹ̀? Dárasími.
Ẹ jẹ́ kí a tọ́jú ọmọ, kí a bá ọmọ wí, ṣùgbọ́n tí a bá fẹ́ bá ọmọ wí, ẹ jẹ́ ká bá ọmọ wí níwọ̀nba.
Ẹyin ló ń dàkúkọ, ẹyin ló ń dàkúkọ, àwọn èwe òní ni yóò dàgbà bó dọ̀la, ẹyin ló ń dàkúkọ.
Orí ewé o, orí ìṣà ewé.